Káàbọ̀ sórí channel wa o. Lónìí, mo wá sọ̀rọ̀ nípa movie tá a pè àkọlé rẹ̀ ní Ọ̀fìn The Jungle apá kejì. Fún ẹ̀yin tó bá fẹ́ wo apá kejì movie, ẹ bá wa gbọ́wọ́lé subscribe button. Ẹ̀yin tí ò bá tí wo movie, kí lẹ ń dúró dè? Story movie náà dá lé lórí inú jungle tí wọ́n ní rules tí wọ́n ń tẹ̀lé. Ìwọ tó bá tẹ̀lé, o ti lọ wọ wàhálà nìyẹn o. Dámilọ́lá Òní, Àníkẹ́ Àmì àti Ṣọ́lánkẹ́, ọ̀pọ̀lọpọ̀ òṣèré tó kópa nínú ẹ̀ tó ṣe bẹbẹ náà dẹ̀ wà nínú ẹ̀. Fún ẹ̀yin tó ti wo apá kìíní movie, mo mọ̀ pé ẹ lè dúró láti wo apá kejì movie náà. Ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nínú apá kìíní náà? Kí dẹ̀ lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí wọn nínú apá kejì? Torí movie náà kún fún suspense àti a lot of drama. Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ẹ̀yin tí ò bá tí wo movie náà, ẹ lọ sórí Adekaz TV, àwọn ló gbére náà jáde ó, kẹ́ ẹ lọ wo apá kìíní movie náà. Ẹ mọ̀ kò sí bá ṣe lè ṣàlàyé kó lè dàbí ìgbà tẹ́ bá wò ó. Ṣùgbọ́n any movie tá a bá ti wá sọ̀rọ̀ nípa níbí báyìí, ẹ mọ̀ pé top notch ni movie náà dẹ̀ dùn, ó dẹ̀ kọ́ ni lọ́gbọ́n. Àìdédé sọ̀rọ̀ nípa movie o. Fún ẹ̀yin tó bá fẹ́ mọ ìgbà àti àkókò tápá kejì máa jáde, ẹ gbọ́wọ́lé subscribe button, kẹ́ dẹ̀ tan notification yín, kẹ́ lè jẹ́ ẹni àkọ́kọ́ tó máa mọ̀ ìgbà náà tí wọ́n bá ti gbé apá kejì jáde o. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ drop sí comment section òṣèré tó gbé yín débẹ̀ jùlọ àti kí lẹ kọ́ nínú apá kìíní fún ẹ̀yin tó ti wò. Ó dìgbà o.